Òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, ń sì ń bẹ lópin ìgbà tó ní kí àwa náà ó máa bẹ ní òní. Àwa bẹ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàábé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Èyí tí a fi rán wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa àìmọye oore ní ńláńlá tọ́lọ́ ń ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Oore náà pọ̀. Nínú nàrí ni àlàyé tí a ṣe ní Jímọ̀ tó kọjá nípa omi òjò tọ́lọ́run ọba ń sọ kalẹ̀ lẹ̀ fún wa, oore ńlá ni. Tí ò bá sí omi, gbogbo àwọn tí wọ́n bá ń sẹ̀mí wọn ó kú ni. Ìlọlọ́run sọ pé ní ǹjẹ́ àwọn kẹfìrí wọn ò rí náà ni, àbójú wọn fọ́? Ìpè ní gbogbo ayé tá à ń wò yìí, ojú kan náà ló wà ló dì sí. Ọlọ́run ọba fún ara rẹ̀ olófọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tá a fi ní gbogbo àwọn ayé kọ̀ọ̀kan tí àwa fi ń gbé kanú rẹ̀ lónìí. Ọlọ́run ní àwa ṣe fún ọmọ Ádámù àti gbogbo tí ń sẹ̀mí, a ṣe oore omi fún wọn. Tí ìbá ṣe torí omi, gbogbo wa làbá kú. Ìlà fi ṣàlàyé ní Jímọ̀ tó kọjá pé ní ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba tí ń sọ òjò kalẹ̀ lẹ̀ fún wa, torí tí ò bá sómi kànga, àtomi tí ń sọ látòkè àti gbogbo omi tí ń sàn lẹ́ẹ̀lẹ̀, kò ní sí ìsẹ̀mí ọmọ Ádámọ̀ lórí ilẹ̀. Torí náà ńkọ́, ẹja máa ronú tó pọ̀ láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga. Àwa tún fi kún lónìí pé ní kì í sómi nìkan, àìmọye oore lọ́lọ́run ṣe fún ọmọ Ádámọ̀ tí ò ló ń kà. Nínú rẹ̀ náà ni òru àti ọ̀sán yìí. Ọlọ́run sọ pé ní tó ń bá ní kí òru ó máa lọ gbére láí tí ò ní sọ̀sán, ta nínú yín, ta ló lágbára nínú yín tí gbogbo yín bá kójọ, ẹ ní lè mú ọ̀sán wá tọ́lọ́run bá ní kóru ó kó máa bẹ láíláí. Lẹ́yìn náà tọ́lọ́run bá ní kọ́sán ó máa lọ kó máa jọ̀sán, kò sẹ́ni nínú yín tó lè mú tá ń pè lóru wa. Ọlọ́run ọba fúnra ara rẹ̀, Ọlọ́run ọba fúnra ara rẹ̀ olókẹ́wa tó jẹ́ pé ní àsìkò mi ò máa jọ̀sán bá ti wà lọ́sàn lónìí, àsìkò ìgbà mi ò máa jẹ́ òru. Kò sẹ́nì kankan lọ́mọ Ádámà, kò sí mọ̀ ta ní lónìí, kò sókè tá a gùn, kò sí gbogbo tẹkinọ́lọ́jì tá a ní, ìmọ̀ òde òní tá a fi lè mú òru wá lópin ìgbà tí Ọlọ́run bá ní kó máa jẹ́ ọ̀sán. Kò sẹ́ni tó lè mú ọ̀sán wá lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ní kó máa jẹ́ òru. Ọlọ́run wá kẹ́ wa, ó wá ṣe méjèèjì fún wa láì jẹ́ pé láì ń san kankan lówó. Kò sí màláíkà tó kanlẹ̀kùn ẹnìkan wá pé ní wá sanwó bíìlì ọ̀sán tó ń wò àbí wá sanwó bíìlì òru tó ń jàǹfààní. Ọlọ́run wá ṣe lọ́fẹ̀ẹ́. Àwa dúpẹ́, pàápàá jùlọ àwọn kèfìrí wọn ò tẹ̀ mọ́ lóore. Oore lọ́lọ́run ṣe fún wa. Ìpè ní lójúmọmọ báyìí, ká jáde ká wá ní tá a jẹ ní halal, tó bá di lóru ká sùn ká sinmi. Ìlọ́lọ́run sọ pé ní wa min rahmatihi ja'alakumul layla wan nahar, ja'alakumul layla wan nahar litaskunu fihi wa litabtagu min fadlihi wa la'allakum tashkurun. Inú kẹ́, inú àánú lọ́lọ́run fi ní kí òru ó máa jóru lásìkò tí ó máa jóru, ká bá máa sinmi, ká sùn. Tàbá wá jí lọ́sàn-án, ká lọ rẹ wá ń tàjẹ́ lójúmọmọ. Ọlọ́run nínú àánú ló fi lé sílẹ̀ fún àwọn nìkan ló ṣe, kò sólò míì tá bí gbogbo wa bá kójọ àlè mọ́rù wa. Kí ló wá dé tá à ní dúpẹ́ fọlọ́run ọba? Ó yẹ kí a máa sọ pé Ọlọ́run fẹ́ràn tí wọ́n bá ń dúpẹ́. Ọlọ́run ní ìyà kí ni ó fi jẹ wá? Ọlọ́run ní fìyà jẹ wá tá à ń bá ń dúpẹ́, tá à ń bá ní àdì ọkàn tó mọ́ sí Ọlọ́run ọba, òun náà ní iman. Ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum. Kí ló dé tọ́lọ́ tí ó fìyà jẹ yín tẹ́ ń bá ń dúpẹ́? Kí ahọ́n ó máa dúpẹ́, eríkèéríkèé ara wa náà kó máa dúpẹ́. Ọlọ́run fẹ́ràn tí ń bá ń dúpẹ́, ń sì ń ṣàlékún oore fún àwọn tí ń bá ń dúpẹ́. Torí náà ńkọ́, oore tọ́lọ́run ṣe fún wa, ẹ̀bùn tọ́lọ́run fún wa kò ló ń kà.
Ọlọ́run tẹ́ bá máa kà ẹ̀ lè rí kà. Ṣé tójú lọ́ọ́ máa kà, àbí tẹnu tí ń sọ̀rọ̀, àbí tọwọ́ tó ń fi gbé nǹkan, àbẹ́sẹ̀ tó ń fi rìn, àbórí tọpọlọ ń wà ń bẹ tí ń fi mọ̀ ipe ní dáadáa lélẹ́yìí, aburú lélẹ́yìí, ìyá rẹ lélẹ́yìí tó bí ọ, bàbá lélẹ́yìí, ọmọ rẹ lélẹ́yìí, alámúlétì rẹ lélẹ́yìí, lábá gbogbo ọrẹ ọpọlọ lọ́n gbé síbẹ̀ tí ń fi mọ̀ ọ ìsẹ̀ran. Ọlọ́run wa tún ṣàlàáfíà, Ọlọ́run wa tún sowó, Ọlọ́run wa tún ṣẹlé, Ọlọ́run wa tún ṣe gbogbo nǹkan fún ọmọ Ádámà. Kí ló dé tá a fi ní dúpẹ́? Ó yẹ ká máa dúpẹ́, torí ẹni tí ń bá ń sọ pé Ọlọ́run máa ṣàlékún oore fún un. Wala in shakartum la azidannakum. Tẹ́ ń bá ń dúpẹ́, oore wọ́n máa lékele kan sí fún yín ni. Torí náà ńkọ́, gbogbo àyíká bábára wa lónìí ní Nàìjíríà, ẹja máa kọ́kọ́ dúpẹ́ náà, káwa máa wá bá ṣe túlù ìṣe lẹ́yìn bàtà bá sọ pé fọlọ́run ọba. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìṣe gbogbo wa àti mùsùlùmí nínú àwọn tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run ọba fún oore àìmọye tó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìforíjì gbogbo àwọn òkú wa. Atúnpẹ̀rẹ̀ ẹnìkan tí Ọlọ́run gba ẹ̀mí rẹ̀ ní mọ́júmọ́ òní, Alhaji Sufyan, èèyàn ńlá ni nínú Islam. Ó ṣe àìmọye iṣẹ́ fún mùsùlùmí l'Ábújá yìí àti bòmíì náà tá a mọ̀. Mọ́sálásí Area 11 tó wà ní secretariat níbi tí ọ́fíìsì mínísítà wà lónìí, mọ́sálásí dẹ́ndẹ̀ kan bẹ tẹ́ ń kọ́ lọ, ó nìkan ló gbà tìrú rẹ̀, ó nìkan ní ń kọ́. Ó ti wá dákẹ́, ó tán náà nù. Ẹja máa ṣe dáadáa. Àbí Ọlọ́run bá kó mọ́sá ìforí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n síwájú rẹ̀ láti àsìkò Ádámù aleyhi salatu wasalam títí di òní, àti àwọn náà tí wọ́n tún tẹ̀lé àwa náà tá ń bẹ lónìí. À ń bẹ Ọlọ́run ọba ká mọ́sá ìkúkú dáadáa, ká kúkú rere, ká kúkú ìmánì. Àwọn ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìforíjì gbogbo ẹnì kọ̀ọ̀kan wa àti gbogbo mùsùlùmí. Àmín.